Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ ti àwọn ènìyàn tí kò ní iṣẹ́ ní ìlú Èkó. Ìjọba àpapọ̀ nípasẹ̀ National Directorate of Employment (NDE) ní àná bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ ti àwọn aláìníṣẹ́ ní ìjọba ìbílẹ̀ 20 ní ìpínlẹ̀ Èkó. Ọ́fíìsì ìpínlẹ̀ NDE ní ìlú Èkó èyí tí ó kéde ìdàgbàsókè náà sọ pé àdáṣe náà yóò wáyé láàárín oṣù kẹrin ọjọ́ 17 àti oṣù kẹrin ọjọ́ 18 ọdún 2023 ní ọ́fíìsì olùdarí wọn ní No. 7 Barikisu Iyede Street, Oníkẹ̀ẹ́, Yábà àti àwọn agbègbè 20 ní ìpínlẹ̀ náà. Ọ́fíìsì NDE ní ìpínlẹ̀ Èkó. Alákòóso Ìyáàfin Serena Edward nínú ọ̀rọ̀ kan sọ pé ọ́fíìsì ti ìpínlẹ̀ Èkó ti NDE ti bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ ti àwọn aláìníṣẹ́ ní àwọn agbègbè ìjọba ìbílẹ̀ 20 ní ìpínlẹ̀ náà. NDE jẹ́ àjọ tí a ṣètò nípasẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1986 láti dènà aláìníṣẹ́ tí ó pọ̀ jùlọ àti dínkù ìfẹ́kúfẹ̀ẹ́ fún àwọn iṣẹ́ aláwọ̀ funfun tí kò péye fún nọ́ḿbà àwọn ọmọ ilé-ìwé gíga tí ó ń jáde lọ́dọọdún. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.